Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Lásán ṣíṣe ló kàn fún gbogbo wa báyìí o. Ọ̀rọ̀ ti kọjá ṣíṣe. Ẹ jẹ́ ká ran gbogbo àwọn tó wà nílé lọ́wọ́. A mọ̀ pé àwọn ìjọba amúnisìn, àwọn ìjọba kónilẹ́rú, àwọn ló wà nípò, àmọ́ àwọn láti gba ilẹ̀ wa, wọ́n fẹ́ wọ́n kọ̀. Gẹ́gẹ́ bí àwọn kan tí àwọn bàbá ṣe sọ lẹ́kọ̀ọ́, tẹ́ bá lọ wo gbogbo ipò tó ní ipò tó ga nílẹ̀ Yorùbá, tẹ́ bá lọ sọ pé tẹ́ bá lọ sí port Nigeria, Lagos port authority, Fúlàní ló wà ńbẹ̀. Mohammed Airport, wọ́n tún dárúkọ ẹ̀ ní Fúlàní. Gbogbo iṣẹ́ tẹ́ bá rí, Fúlàní gbogbo ẹ̀. Ṣé ẹrú náà sọ àwa Yorùbá ni mo fẹ́ mọ̀? Ẹ jọ̀ọ́, mo kàn ń béèrè ni, ṣé ẹrú náà sọ àwa Yorùbá? Ẹ já wọn lóhùn, ẹ já mi lóhùn o. Ṣé wọ́n sọ wá lẹ́rú ni? Ṣé fẹ́ máa jẹ́rú tíjà ayérayé ni? Àsìkò tó kí gbogbo wa wá dìde báyìí o. Ẹ jẹ́ ká dìde, ká jà fún ẹ̀tọ́ wa. Àwọn alálẹ̀ wọn ń dóde wa. Ṣé ní gbogbo àwa sọ̀rọ̀sọ̀rọ̀, alàgbàgbẹ̀dù Yomi Koiki àtàwọn tó kù, Lady K, ọmọọba Heritage, Lady Best, Samolu, gbogbo wa bẹ́ẹ̀ yẹn. Tẹ́ni ọmọlógo, àdédé ṣe kí ni lásán o. Àwọn alálẹ̀ lọ́rọ̀ wa ń ṣe o. Àwọn alálẹ̀ lọ́rọ̀ wa ń ṣe. Àdèmá jẹ́ṣẹ́ yẹn pátápátá lọ́sọ̀kè lẹ́lẹ̀. Ìrandíran wa là ń jà fún báyìí o. Ẹ má rò pé à ń jà fúnra wa báyìí o. Ìrandíran wa là ń jà fún. Torí náà, Yorùbá nation, Yorùbá nation, Yorùbá nation, Yorùbá nation, Yorùbá nation. Right, nǹkan mo fẹ́ sọ ọ́ sí, mo tẹ́ fẹ́ fi àfikún. Tẹ́rí ní 1804, àwọn Fúlàní wọ́n ṣe kinní kan, wọ́n pa irọ́ fún àwọn Haúsá, wọ́n gbalẹ̀ mọ́ wọn lọ́wọ́, wọ́n fi ẹ̀sìn gbalẹ̀ mọ́ wọn lọ́wọ́. Ní tí ó ṣẹlẹ̀ nìyẹn o. Wọ́n ní ẹ kọ́ pé àwọn ò fẹ́ràn bó ṣe ń ṣe nílẹ̀ wọn náà. Kẹ́ máa wọ́n náà, àwọn àjèjì lẹ́nu àwọn Fúlàní o nílẹ̀ Haúsá, àjèjì ni wọ́n. Nígbà tí wọ́n bí Usman Dan Fodio síbẹ̀, wọ́n bá bẹ̀ sí ní sọ pé àwọn fẹ́ kọ́ ṣe bẹ́ẹ̀ tún ṣe ẹ̀sìn. Àwọn Fúlàní, àwọn Haúsá bá gba ẹ̀sìn lóòótọ́. Ẹ ní kí ló wá ṣẹlẹ̀? Ntọ́ wá ṣẹlẹ̀ ni pé bí àwọn Haúsá ṣe gba ẹ̀sìn ní àwọn Fúlàní wá gbalẹ̀ mọ́ wọn lọ́wọ́. Ṣé ń gbọ́ mi báyìí o? Kódà wọ́n gbàdé lọrin o, wọ́n gbàdé lọrin, wọ́n gbàdé Ìlọrin o. Ibi tí a wá ń lọ sìn ni pé wọ́n tún ti fẹ́ bẹ̀rẹ̀ sìn, wọ́n tún fẹ́ lo ẹ̀sìn, wọ́n fẹ́ sọ ibẹ̀ yẹn di Sharia law, wọ́n fẹ́ sọ gbogbo ẹ̀, àti ilẹ̀ Yorùbá o, àti ilẹ̀ Ìgbò, àti ilẹ̀ àwọn Middle Belt, wọ́n fẹ́ sọ di Sharia law. Ẹni tí ò bá wá ṣe ẹ̀sìn wọn, wọ́n á ní kó máa lọ. Àti ilé àtọ̀nà àti gbogbo tẹ́ bá ní, wọ́n á gbà á lọ́wọ́ yín. Eléyìí ẹ lọ wò, wọ́n pè kíní kan ní Abuja Declaration. Màá fẹ́ kẹ́ lọ wò lórí Google. Wọ́n pè ní Abuja Declaration 1989. Wọ́n wá ṣe alternative declaration ní 1990. Àwọn méjèèjì yẹn wọ́n ṣe é ní Abuja. Gbogbo ẹ̀ tẹ́ ń wò mí, mo fẹ́ kẹ́ lọ sí orí Google, ẹ lọ tẹ Abuja Declaration. Nínú ẹ̀ wọ́n wá sọ, wọ́n ní pé àwọn ò ní fún àwọn tí ò bá ṣe ẹ̀sìn mùsùlùmí ní iṣẹ́ ní ipò ńláńlá. Òun lè rí àpẹẹrẹ yìí o. Tẹ́bá rí kérésì pé gbogbo iṣẹ́, gbogbo ipò ńláńlá, Fúlàní, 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 Fúlàní. Ọkọ̀ ojú irin ni o, títì ni o, iná ni o, epo ni o, kò sí ní tẹ́bá fẹ́ dárúkọ. Ní tí wọ́n ṣe nìyẹn. Wọ́n máa wá pa èdè Gẹ̀ẹ́sì, wọ́n parẹ́, wọ́n máa parẹ́ kúrò nínú ọ̀rọ̀, wọ́n máa pa èdè Gẹ̀ẹ́sì kúrò nínú, wọ́n máa gbé kúrò nílẹ̀ wa. Mo dẹ̀ tún fẹ́ ká mọ̀ sí, ẹ má jẹ́ ká dákẹ́ o. Iṣẹ́ pọ̀ fún gbogbo wa o, iṣẹ́ pọ̀ gidi fún gbogbo wa. Ntí ẹ bá lè ṣe ṣe, ipa tá a bá lè sà nínú jàgbára yìí, ẹ jẹ́ àṣà o, ẹ jẹ́ àṣà o, ẹ jẹ́ àṣà. Mo rọ gbogbo wa báyìí o. Kì í sọ̀rọ̀ pé àsìkò bóyá o máa dúró sẹ́gbẹ̀ẹ́ kọ̀ọ̀kan àtàṣì máa wò ó ná. Ẹ̀ kò sí ń bẹ̀ mọ́ o, kò sí ń bẹ̀ mọ́ o. Torí náà gbogbo ẹ jẹ́ ká ṣe kí ni, ẹ jẹ́ ká sa ipá wa, ẹ jẹ́ ká sa ipá wa báyìí o. Gbogbo ẹni tẹ́ bá lè sọ̀rọ̀, ẹ sọ̀rọ̀. Gbogbo ẹni tẹ́ bá lè ṣe àwọn nǹkan míì lábẹ́lẹ̀, àwọn ọ̀rọ̀ ilẹ̀ wa, àwọn nǹkan bí ẹ ṣáà mọ̀ tí mò ń sọ, tẹ́ bá lè ṣe ọtí yẹn yẹn ẹ̀ tẹ́ bá lè ṣe yẹn ẹ tẹ́ bá lè, àwọn tó bá lè pèsè gúgúrú àtẹ̀pà ọtí yẹn, ẹ já ṣe. Àwọn ọ̀nà kọ́nà, àwọn tó bá lè ṣe ilé ìwòsàn tó máa wọ̀ tó máa bẹ̀ sí ní dáàbò bo àwọn èèyàn wálé, ẹ jẹ́ ká ṣe. Torí àwọn ìjọba tó wà ń bẹ̀, wọ́n ò ṣe o, wọ́n ò ṣe o.
Wọn ò ṣe é rárá, wọn ò dẹ̀ ní ṣe. Wọ́n dẹ̀ fẹ́ gba èmi fẹ́ kó yé wa báyìí o, mo ń sọ gbogbo eléyìí fún yín. Wọ́n tún gbé kinní kan wá, wọ́n pè ní sukuk. Sukuk yẹn wọ́n fi ń gbalẹ̀ ní o. Wọ́n lọ yáwó, wọ́n ṣe end point, start point, end point. Tẹ́ bá lọ sábẹ́kúta ẹ̀rí, tẹ́ bá rí lẹ́kọ̀ọ́, tẹ́ bá lọ sẹ́kọ̀ọ́ ẹ̀rí, tẹ́ bá rí lọ́yọ̀ọ́ ẹ̀rí, tẹ́ bá rí ní Ìlọrin ẹ̀, ibi tẹ́ bá wọ́n wà bẹ́ẹ̀. Bá ṣe sọ̀rọ̀ yìí, wọ́n fẹ́ fi ẹ̀sìn ṣẹ́rí sukuk yẹn abẹ́ ẹ̀sìn Islam, Fúlàní, Islam ló wà. Gbogbo tó fẹ́ ṣe báyìí ní kò gbà wá lẹ́rú. Ǹjẹ́ rí àwa, ṣé àwa là ń dá, ṣé àwa là ń yóò padà nílẹ̀ nínú wa? Kì í ṣe àwa o, àwọn Fúlàní ni o. Epo wa, àwọn Fúlàní ni o. Góòlù wa o, àwọn Fúlàní ni o. Gbogbo ọmọ Yorùbá, ẹ kàn ń wò mí lásìkò. Ẹ jí gìrì, ẹ jí gìrì sẹ́. Yorùbá nation, Yorùbá nation, Yorùbá nation. Ṣé kíní yóò kàn yín lára ni? Ṣé kò kàn yín lára? Ṣé a fẹ́ wà ní ìlú àjèjì títí ayérayé ni? Ṣé a fẹ́ káwọn ọmọ akọ́ máa mọ̀lé mọ́ ni? Ṣé a fẹ́ kọ́ wọn mọ̀lé mọ́ la ṣe dákẹ́? Torí èmi ò fẹ́, èmi ò rí sẹ́lẹ̀ yìí o. Àwọn bàbá wa wọ́n ti ṣe tiwọn o, wọ́n ti ṣe débi táwọn lè ṣe di. Ó wá kù sọ́wọ́ tàwa, ọwọ́ tàwa ló wá kù sí báyìí. Káwa wá dìde, káwa ṣe. Wọ́n ti gbé débi kan, ẹ adúpẹ́, ẹ ṣeun. Àmọ́ àsìkò yìí o, àwa ni ó wá bọ́ sórí ẹ̀ pé kí àwa wá ṣe iṣẹ́ tó ká ṣe. Ká gbé ká rọ àwọn àgbà wa, àtọmọdé o, àtàgbà o, àtọkùnrin o, àtobìnrin o, pé ìjàngbara òmìnira ilẹ̀ Yorùbá òun ni a fẹ́. Wọ́n fẹ́ o, wọ́n fẹ́, wọ́n kọ̀ o, Fúlàní àjèjì ni wọ́n lẹ̀ wá, ẹ má gbàgbé o. Àjèjì, àjèjì ni Fúlàní lẹ̀ wá. Àgàgà sọnù orin ẹ̀, ó kọ́, ó ní ẹ má jẹ́ kí àwọn àjèjì kó máa lé wa lọ lórí ilẹ̀ bàbá àtàwa o. Tenant, kí tenant má padà lé onílé. Ṣé ń gbọ́ mi? Kí tenant kó má padà ṣe kí ni? Kó má padà lé onílé. Àwa ni onílé tẹ́ ẹ̀ bá mọ̀. Àwọn tí ò bá mọ̀wé, àwa ni onílé. Àwọn Fúlàní ni tenant. Wọ́n dẹ̀ fẹ́ wá fi tipátipá gbalẹ̀ mọ́ wa lọ́wọ́. Ẹ má jà gbà o. Ẹ má jà gbà o. Jí má sùn. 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 Yorùbá nation. Yorùbá nation. A dẹ̀ rọ gbogbo àwọn jagunjagun wa, a dúpẹ́ lọ́wọ́ wọn. Olóyè ẹ bá mi, olóyè Ìgbòho, ẹ ṣeun. Àtàwọn tó kù, gbogbo òòṣà, ẹ ṣeun. Àtàwọn tó kù, kò ní sú yín, kò ní rẹ̀ ààrẹ, kò ní sú yín, kò ní rẹ̀ yín o. Gbogbo yín láàárọ̀ àárọ̀ yín pé ẹ jọ̀ọ́, pé kẹ́ ṣe kínní, kẹ́ túbọ̀ tẹ̀síwájú. Ẹ má jò ó ṣẹlẹ̀, ẹ má jẹ́ kí gbogbo kínní, ẹ má jẹ́ kó túbọ̀ lọ báyìí. Ẹ kí tó máa lọ, gbogbo àtàwọn ọmọ, àwọn olómọ orin ilẹ̀ ìbílẹ̀ wa kọ. Máa kọrin ẹ̀sìn. Ilé là ń lọ, àgbẹ̀ kan ò rókórókó kó gbàgbé ilé. Ẹ jẹ́ ká relé, ilé là ń lọ, àgbẹ̀ kan ò rókórókó kó gbàgbé ilé. Ẹ jẹ́ ká relé o, ilé là ń lọ, àgbẹ̀ kan ò rókórókó kó gbàgbé ilé. Ẹ ṣeun, àdúrà.
Oh, thank you very much. Àwọn ọmọ onílẹ̀
Yorùbá nation.
Àwọn ọmọ onílẹ̀ tún ti dé o. Wọ́n ní kíkà wà yìí, wọ́n ní ilẹ̀ Fúlàní ni, wọ́n ní ká bọ́ sí ilẹ̀ Yorùbá lẹ́gbẹ̀ẹ́ lọ́hùn-ún yẹn. So ẹ jẹ́ kí gbogbo wa sún sí ilẹ̀ Yorùbá.
Wọn fẹ́ ká wà ń bí sìn.
Ẹ jẹ́ ká bọ́ sí ilẹ̀ Yorùbá. Ẹ jẹ́ má bínú o. Àwọn onílẹ̀ ló ń
Ah, ẹ lẹ́ máa ká sọ ma, ẹ jọ, ẹ má bínú, T-shirt mo ṣe get message mo sọ. So bá àwọn alàgbà erin rẹ̀ wọ́n mú wá, so wọ́n wá ń bí. So but mo ní àdírẹ́sì lọ́wọ́.
Èmi kọ́ o.
Ó rẹ̀ kọ́.
Èmi sì bá yín sọ̀rọ̀.
Oh, okay, okay.
Bàbá òkùnkùn yìí ní kí ni mo bá sọ̀rọ̀ T-shirt.
Yes, Yes, okay.
Ọ̀sẹ̀ mi ni Ìyábọ̀ Àjàlá.
Oh, yes, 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 yes. Ẹ lẹ́ máa ká sọ ma, ẹ ṣeun, ẹ ṣe, ẹ má bínú. Ẹ wò, ẹ má bínú pé mi ò sọ̀rọ̀.
Ẹ mú wá.
Mi ò mú wá, ṣé ní nǹkan tó wà ń bẹ mi ò, àwọn kíní ló wà, á ní àwọn flag.
Okay.
Flag mo ní, mo lè fi sínú.
Ibo ló tún wá ní ká wá lọ báyìí? Èwo ní ká bá yín gbé?
No, no, má worry, màá kàn.
Eléyìí ńkọ́?
Okay, mú yẹn.
Ẹ.
Bánà yà nílẹ̀ ní bánà yẹn mára ògiri.
Kí ló tẹ́lẹ̀ akú òpápá? A máa ṣe ẹ̀.
Ẹ má incommodate anybody. Ẹ jẹ́ ẹ bánà àwọn ọmọ yẹn ká dúró báyìí.
Kí ló lé wa kó bẹ́ẹ̀ fún sí? The last time náà bá ṣe sọ pé ká wá bínú.
Yoruba Nation! Yoruba Nation! We will never back down.
No surrender.
Until we achieve our goals.
Yes, sir.
Ẹ ṣeun gan ni ma, ẹ ṣeun, ẹ ṣeun kúdìrí, ẹ ṣeun, mo dúpẹ́ wà.
Come back. Already we achieved our goal. Yoruba Nation. Yoruba Nation.
Now.
Ẹ jẹ́ arẹlẹ̀.
Ilé à ń lọ, àgbẹ̀ kó rókórókó kó gbàgbé ilé.
Yorùbá, ẹ jẹ́ arẹlẹ̀ o. Ilé là ń lọ. Àgbẹ̀ kọ́
Rókórókó kó gbàgbé ilé.
Enough is enough.
Hello, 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 please, please. Let's make it one house. Can we please come down here, please? Let's make it one house. Ẹ jọ̀ọ́, ẹ má bínú. Ẹ jẹ́ ká súnmọ́ ẹ̀ ẹ̀. A lè fèsì Yorùbá land wa. Ẹ jọ̀ọ́, ẹ ṣe gan. A ní ìdán tó mú ní kan tó máa fún wa ní orin. Tá máa ti bí títí.
Ẹ jẹ́ ká kọ orin ìbílẹ̀. Ta ló mọ orin ìbílẹ̀? Ẹ jẹ́ ká kọ́ bẹ̀rẹ̀ pẹ̀lú yẹn. Ẹ̀gbọ́n tó kè, ta ló mọ̀? Ṣé ẹ mọ̀? Èmi á kọ, máa kọ, máa kọ, máa kọ, máa kọ. Ó yá. Ṣé mọ ẹ wò, ẹ̀yin mélòó lẹ mọ orin ìbílẹ̀?
Níṣẹ́ ilẹ̀ wa, ẹni kò ṣiṣẹ́ á máa jalè.
Ìwé kíkọ́ láìsí ọkọ́ kò ì pé dá, kò ì pé o, kò ì pé o. Iṣẹ́ àgbẹ̀ níṣẹ́ ilẹ̀ wa, ẹni kò ṣiṣẹ́ á máa jalè. Ìwé kíkọ́ láìsí ọkọ́ àti àdá kò ì pé o, kò ì pé o. Iṣẹ́ àgbẹ̀ níṣẹ́ ilẹ̀ wa, ẹni kò ṣiṣẹ́ á máa jalè. Ìwé kíkọ́ láìsí ọkọ́ àti àdá kò ì pé o, kò ì pé o.
Inú oko náà ni wọ́n ti lọ ń lé àwọn èèyàn wa lóko ń sìn, wọn ò lè ṣe àgbẹ̀ mọ́. Nísìnyí wọ́n lọ ń pa wọ́n sóko, wọ́n pa wọ́n lóko ń sìn ní o. Àwọn tó ń lọ roko, tó ń lọ sóko, wọ́n ń jí wọn gbé láti inú oko, wọ́n ń pa wọ́n.
Ẹgbọ́n yín sókè, ẹ jọ̀ọ́, ẹ má bínú. Ẹgbọ́n yín sókè, ẹ já gbọ́ yín.
Nísìnyí wọ́n ti lọ ń pa wọ́n nínú oko, wọn ò lè lọ sóko mọ́. Àwọn tó bá tún wá ní akíkanjú tó tún lọ sóko, wọ́n lọ ń jí wọn gbé, wọ́n ń pa wọ́n, wọ́n ń ba nǹkan oko wọn jẹ́, wọ́n á kó màálù wọnú oko wọn, á jẹ nǹkan oko wọn. Now Yorùbá land now is in famine. Kò sí oúnjẹ mọ́. Wọ́n dẹ̀ ti wá ti bọ́dà, oúnjẹ ò lè wọlé. Ẹ̀rí pé ìyà yìí pọ̀, ìyà yìí pọ̀. Ẹ jọ̀ọ́, gbogbo Yorùbá, ẹ jẹ́ á dìde, ẹ jẹ́ á dìde, ẹ jẹ́ á jà fún ìran wa.
Ìyà yìí tó, ìyà yìí wá ti pọ̀ jù, kò bá wa lára mu. Ìyà yìí tó, ìyà yìí tó, ìyà yìí wá ti pọ̀ jù, kò bá wa lára mu. Ìyà yìí tó, ìyà yìí tó, ìyà yìí wá ti pọ̀ jù, kò bá wa lára mu. Ìyà yìí tó, ìyà yìí tó, ìyà yìí wá ti pọ̀ jù, kò bá wa lára mu. Ẹ jẹ́ akọrin ìbílẹ̀ wa. Iṣẹ́ wa fún. Ok. Ẹ kọ, ẹ bá gbọ́. Ẹ bá gbọ́.
Yorùbá Nation yìí ti gbogbo wa ni, kò máa gbọ́dọ̀ bàjẹ́. Kò síbòmíràn táwa tó lè lọ. Àjò ò lè dàbí ilé. Ẹ jẹ́ ká sowọ́pọ̀ ká fìmọ̀ ṣọ̀kan. Gbé gbé. Yorùbá Nation yìí ti gbogbo wa ni, kò máa gbọ́dọ̀ bàjẹ́. Kò síbòmíràn táwa A lè lọ, àjò kò lè dàbí ilé. Ẹ jẹ́ ká sọ̀rọ̀ pọ̀ ká fìmọ̀ ṣọ̀kan gbé kémi gbé.
Náà bá ṣe ń ṣe tá a ṣe wà ń bí, àwọn ọlọ́pàá ń lọ, wọ́n ń bọ̀, wọ́n tún kí wa lọ ni wọ́n bá wa jà, wọ́n bá wa ṣe wàhálà.
Our national anthem.
Wọ́n tún ní ká máa ṣe ká wà lẹ́gbẹ̀ẹ́ kan, ká máa kọ kóníkálukú má gunra wa, ká ṣe tó ṣe yẹ ká ṣe kó ṣe kó lè rí bí ó ṣe rí bọ̀ tó bá yẹ pé nílẹ̀ wa ni òkè.
Our national anthem. National anthem.
A ti kọ́ àti kọ́ gbàtà.
Okay.
Ẹ jẹ́ mo kàn fẹ́ sọ̀rọ̀.
Ẹ jọ̀ọ́, ẹ má jọ ra ara wa, gbogbo àná àbí tá a ti fẹ́ sọ̀rọ̀. Ẹni bá ní wọ́n lọ́jọ́.
Bá ti wí ló máa rí. Bá ti wí ló máa rí.
Èyí.
Bá ti wí ló máa rí. Bá ti wí ló máa rí. Èyí tí a wí, àrọ̀ àrọ̀ mọ́ o. Bá ti wí ló máa wí. Ó yá o. Bá ti wí ló máa rí. Bá ti wí ló máa rí. Bá ti wí ló máa rí o. Bá ti wí ló máa rí. Èyí àwí o. Àrọ̀ àrọ̀ mọ́ o. Bá ti wí ló máa rí. Ló máa rí. Bá ti wí ló máa rí. Bá ti wí ló máa rí o. Bá ti wí ló máa rí. Èyí àwí o. Àrọ̀ àrọ̀ mọ́ o. Bá ti wí ló máa rí. Ẹ ǹlẹ́ ṣeun. Ó bọ́ wá lẹ́ẹ̀kan sẹ́yẹ́ kan tí kò orin ìbílẹ̀ wa. Iṣẹ́ wa fúnlẹ̀ wa fún orílẹ̀-èdè wa. Kàgbéga, kàgbéga, kàgbéga fáyé rí. Ìgbàgbọ́ wa ni pé bá ti bẹ̀rù làbọ̀ mọ́. Ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́ ká jọlá. Ìṣọ̀kan àtòmìnira díẹ̀ jẹ́ ká máa lépa. Tẹ̀síwájú fọ́pọ̀ ire àtòhun tó dára. Ọmọ Oòduà dìde, bọ́ sípò ẹ̀tọ́ rẹ. Ìwọ ni ìmọ́lẹ̀ ògo adúláwọ̀. Yorùbá nation! Yorùbá nation! Yorùbá nation! Yorùbá nation! Yorùbá nation! Bá a ṣe ń sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí, wọ́n ń ṣe ìwọ́de ní Ìbàdàn. Wọ́n dẹ̀ ń ṣe ìwọ́de láti múra lẹ̀ pé kí gbogbo àgbáyé mọ̀, gbogbo àwọn Fúlàní, ìjọba Fúlàní tó ń fi tipátipá ṣe wá, kọ́ mọ̀ pé àwa Yorùbá o, àwa ń ṣe kí ni? Àwa ń lọ, àwa ń lọ, àwa ò dúró mọ́ o. Ìyà yìí tó, ìyà yìí tó, ìyà yìí tó, ìyà yìí wá ti pọ̀ jù, kò bá wa lára mu. Ẹ́, ìyà yìí tó, ìyà yìí tó, ìyà yìí wá ti pọ̀ jù, kò bá wa lára mu. Ìyà yìí ti wá pọ̀ jù, ó ti tó, àfẹ́mọ́, àwa ń lọ, ó tó gẹ́, ó tó gẹ́, ó tó
Ìbànújẹ́ ayé wa ó tó gẹ́. Àṣedànù nínú ayé wa ó tó. Ká ṣòwò ṣòwò ká má rèrè jẹ ó tó gẹ́. Ìbànújẹ́ nínú ayé wa ó tó. Ká ṣẹrú ṣẹrú títí ayé wa ó tó gẹ́. Ìbànújẹ́ nínú ayé wa ó
Now! End of Nigeria now!
End Nigeria now!
Now!
Nigeria is dead!
Dead! Nigeria is dead!
Nigeria is dead! Bury Nigeria now! Nigeria is dead! Bury Nigeria now! Nigeria is dead! Bury Nigeria now!
Nigeria is dead! Bury Nigeria now! Nigeria is dead! Bury Nigeria now! Nigeria is dead! Bury Nigeria now! Nigeria is dead! Bury Nigeria now! Nigeria is dead! Bury Nigeria now! Nigeria is dead! Nigeria now!
Bury Nigeria now!
Nigeria is dead! Bury Nigeria now!
Hello, hello. It seems that some of us are not here. Àwọn kan ò sí níbí. A máa kọrin yẹn, "Bury Nigeria Now" without no mic. A fẹ́ gbọ́ voice yẹn. We are going to do it without no mic. Bury Nigeria Nigeria is dead.
Ẹ káàsán, ẹ lẹ́ wá.
One, two, three.
Yes. Ah, ẹ ṣeun. Okay. Ah, ẹ ṣeun, ẹ ṣẹlẹ̀. Bury Nigeria now. Nigeria is dead. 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 Bury Nigeria now. Nigeria is dead.
Nigeria is dead. Bury Nigeria now! Nigeria is dead. Bury Nigeria now! Nigeria is dead.
Nigeria now. Nigeria is dead. Bury Nigeria now. Nigeria is dead. Bury Nigeria now. Nigeria now. Bury Nigeria now. Nigeria is dead. Bury Nigeria now. Nigeria is dead.
Britain!
Nigeria now. Nigeria is dead. Bury Nigeria now.
Nigeria is dead.
Bury Nigeria now. Nigeria is dead. Bury Nigeria now. So, Nigeria is dead. Bury Nigeria now. Nigeria is dead. Bury Nigeria now. Nigeria is dead.
We want Britain to bury Nigeria now.
Bury Nigeria now. Nigeria is dead.
We want
Bury Nigeria now. Nigeria is dead. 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 Bury Nigeria now. Nigeria is dead.
What do you want?
Yoruba Nation.
What do you want?
Yoruba Nation.
What do you want?
Yoruba Nation. Now.
Where do you want it?
Now. Yoruba Nation. Yoruba Nation. Yoruba Nation. Yoruba Nation. Yoruba Nation.
You want it?
Now.
Where do you want it?
Now.
Britain! Bury Nigeria now!
Yes o. Yes o. Now. Ee, báwo ni ẹ lẹ́sẹ̀ lọ nìyẹn?
Mo ní game ní.
Ok, ẹ ṣeun. Ẹ jọ, kí ló kọ́? Ẹ má bínú.
SK.
SK. Ok, ẹ ṣeun, màá pè é. Ẹ ṣeun gan ni, mo dúpẹ́ gan ni. Ó dà sà. Ẹ wò, ẹ wò.
Ṣe kú ojoojúmọ́ wa.
Àwa nìyẹn, ṣeun.
Máa rọ́wọ́ yín, èmi máa ń pè sórí fóònù yìí lẹ́kọ̀ọ́.
Bẹ́ẹ̀ni, mo mọ̀. Ẹ jọ̀ọ́, kí ló kọ́ again?
Táíwò Bánú.
Táíwò, yes, Bánú, yes, ẹ ṣeun, ẹ ṣeun gan ni, ẹ ṣeun. Ẹ fún bọ̀.
Electricity.
Yes.
Progress in our water supply.
Yes.
Progress in our infrastructure.
Yes.
Yorùbá nation.
Now!
Yorùbá nation.
Now!
Yorùbá nation.
Now!
Àwa ti fẹ́ kúrò lọ́dọ̀ àwọn Fúlàní agbẹnusọ.
Kì í ṣe pé a ti fẹ́ kúrò.
Àti lọ, àti kúrò.
Àwa ti ń lọ, àwa ti gbéra, àwọn ọlọ́sìn ń ṣàgídí, àwọn náà ń dì wá mọ́lẹ̀. Hello, ladies and gentlemen, ladies and gentlemen, I know we are having numbers, we are having numbers in here, and we thank everybody. Let's all clap for ourselves. Ẹ jẹ́ àpàtà fúnra wa. Thank you for this. You know what you doing today, àwọn ọmọ ọmọ yín lẹ ṣe fún, àwọn ọmọ yín lẹ ṣe fún. Oṣù àpò inú gbogbo yín máa dùn pé wà bí ilé mi.
Bẹ́ẹ̀ni o,
Ẹ gbàgbé pé a ò pọ̀, àtẹ̀tí pọ̀ tó, àtẹ̀tí pọ̀ tó, àwọn èèyàn sì ń bọ̀, àti pọ̀ tó.
Torí
So bí àsìkò tá a wà yìí, àwọn kan ń sá fún COVID, àwọn kan ń sá fún àwa, ó ti COVID dẹ̀ ti mú àwa, ó dẹ̀ ti lọ, kò jẹ́ wa lójúmọ́. Ẹ̀yin tí ó ti mú orí ní kẹfẹ́ sí sá, ó ti mú àwa, àwa ti jókòó sílẹ̀ 24 hours, a ti sùn, a ti fẹ́ kú, a tún jí, a tún jí, a tún. So therefore, what we need to do now, let's keep our distance, please. Ẹ jẹ́ ká fi àyè, ẹ jẹ́ ká fúnra wa láyè, ẹ jẹ́ ká ẹ má kó COVID ràn mí, ẹ má kó COVID ràn mí.
A lè ní COVID mọ́.
Ẹ má kó COVID ràn mí, ẹ jẹ́ ká fúnra wa láyè. So nítorí pé gbogbo wa wà bí ọwọ́ kan wà láàrin wa tó ní ẹ̀dùn ọkàn láti sọ, they have a bad story about Nigeria. Anybody ẹ̀yìn ẹ̀ tó fẹ́ sọ anything pé, ah, èmi o, nígbà tí mo lọ sí Èkó, wọ́n kidnap mi o, bàbá àbúrò mi lọ kidnap o, ẹ jẹ́ ká sọ. Bá ṣe wà ní ìsìn, gbogbo ayé ló wò wá. Èmi mẹ́ni tí wọ́n kidnap nígbà tó fílẹ̀ tó sáré pè mí ní gbẹdú. Òun pé baálé àdúgbò yẹn, baálé àdúgbò kọ̀ lọ mú wọn wá.
I always call.
One house, one house, one house, one house. Baálẹ̀ ní kọ́ lọ mówó wá, baálẹ̀ yín nìyẹn o. Ẹ bá mọ̀ pé àwọn ọba yín òun ló kó problem bá wa, mo arrest my case, because àwọn ọba yín ló ń fi wọ́n jẹ sẹ́ríkì nínú ìlú wa. Nígbà tó fi wọ́n jẹ sẹ́ríkì, wọ́n wá tún wá jẹ ọba lé wa lórí. Gbogbo yín mọ̀ pé Fúlàní tó bá ti fún wọn ní àyè, tó bá fún wọn ní bàtẹ́sẹ̀ kan, wọ́n á mú mẹ́jọ, wọ́n á mú ìyàwó wá, wọ́n á mú ọmọ wá, wọ́n á mú ọ̀rẹ́ wá, wọ́n sì máa gbàdúrà yín lọ́wọ́ nìyẹn.
Okay, take it, take it.
Anybody tó bá wà níbí tó bá ní nǹkan kan láti sọ nípa ẹ̀, mic wà free o. Ọ̀tẹ́ ìbá ní nǹkan kan láti sọ, àwọn akọrin wa lọ, but ẹ jẹ́ ká ní impact. Let everybody show one thing about this place. Ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ sí í share ẹ̀, kó jẹ́ ìpín mílíọ̀nù la wà níbí. Ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ sí í sọ nípa ẹ̀. Ẹni tí ò bá ti bẹ̀rẹ̀ sí í sọ, tí ojú bá ń tì láti sọ ẹ bọ́dọ̀ àgbẹ̀kẹ̀ máa bọ̀. Ẹni tí ojú bá ń tì láti show àbí láti sọ̀rọ̀, ẹ pè mí. Ojú máa ń tì èmi gan o, mi ò dẹ̀ mọ̀rọ̀ sọ. Ọ̀tẹ̀ bá sọ fún mi bí ẹni mi ojú máa ń tì mí, mi ò mọ̀rọ̀ sọ. Tọ́wọ́ ti gbé kámẹ́rà sí mi lójú báyìí, máa nu ojú wa. Ọ̀tẹ̀ bá sọ fún mi, tẹ́ bá sọ ẹ̀kọ́ fún mi, mo lè bá yín sọ mẹ́jọ yẹn ló pè é lọ́rọ̀ funfun iṣẹ́ yìí kò mọ̀ṣẹ́ jẹ́.
Sọ̀rọ̀ sókè.
So yín sì èmi náà ti sọ̀rọ̀ sókè. Ẹ jọ̀ọ́, ẹ fún wa ní 1 or 2 minutes.
Yorùbá nation! Yorùbá nation! Yorùbá nation!
Well, Yorùbá ni màá sọ. So mo kí gbogbo ọmọ Yorùbá, mo kí yín tẹ̀ṣọ́ tẹ̀ṣọ́, mo sì kí yín tológun tológun. Ohun tí mo máa sọ gẹ́gẹ́ bí ìrírí mi, nǹkan tó yẹ pé àwọn ẹlòmíì tó wà ní ilẹ̀ Nàìjíríà, bí wọ́n ṣe ń gbé ìgbésí wọn ní ojoojúmọ́ nìyẹn. Ní ọdún tó kọjá, mo lọ sí Nàìjíríà, mo lọ sí òkú ìyá mi ní October tó kọjá. Mo lò oṣù kan ní Nàìjíríà, mi ò rí iná a single second, a single kátà ọgọ́tàn wọ́n pa. Ìyẹn jẹ́ ìyàlẹ́nu fún mi. At the end of the day, tí mo padà sí ìlú bí, àwọn landlord association wa pọ̀ pé transformer ló bàjẹ́ o, pé ká wá dáwó tó wọ́n bu ṣé bùkátà ló ń pè, wọ́n fi tèmi ránṣẹ́.
Please subscribe to Face TV Africa and Turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.